Aláròye máa wí o.
Wàhálà mi-ín tún ń bọ̀ láàrin bàbá Mohbad àti ìyàwó ọmọ rẹ̀. Ní báyìí, Alàgbà Joseph Alọ́ba tí í ṣe bàbá olóògbé Ìléríolúwà Alọ́ba, ẹni táwọn èèyàn mọ̀ sí Mohbad, ti rọ ìjọba ìpínlẹ̀ Èkó àti adájọ́ àgbà nípìnlẹ̀ náà pé kí wọ́n béèrè ikú ọmọ òun lọ́wọ́ ìyàwó rẹ̀, abilékọ Ọmọwùmí Alọ́ba, àti omidan Ògèdèǹgbé Fisáyọ̀ tí í ṣe nọ́ọ̀sì tó gún olóògbé náà lábẹ́rẹ́ gbẹ̀yìn kó tóó kú. Alàgbà Joseph Alọ́ba ní níwọ̀n ìgbà tó jẹ́ wípé adájọ́ ilé-ẹjọ́ kòrónà kan tó gbọ́ ẹjọ́ náà nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó ti dá àwọn méjèèjì lẹ́bi nípa ikú olóògbé náà, ó yẹ kí adájọ́ àgbà nípìnlẹ̀ Èkó ti gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ náà kí wọ́n sì ti fojú àwọn afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Bẹ́ ò bá gbàgbé, inú oṣù keje ọdún yìí ni adájọ́ Taofeek Shotobi, tí í ṣe adájọ́ ilé-ẹjọ́ kòrónà kan tó gbọ́ ẹjọ́ ikú olóògbé náà, dájọ́ pé nọ́ọ̀sì Fèyísayọ̀ Ògèdèǹgbé tó gún olóògbé náà ní abẹ́rẹ́ jẹ̀bi nítorí kò gba àmọ̀ràn lọ́wọ́ dókítà kankan kó tóó gún un lábẹ́rẹ́. Bákan náà ni adájọ́ náà dá ìyàwó olóògbé náà, Ọ̀mọ̀wùmí Alọ́ba, lẹ́bi nítorí pé kò gbé olóògbé lọ sí iléèwòsàn ìjọba lásìkò tí ọkọ rẹ̀ ń ṣe àìsàn lọ́wọ́. Yàtọ̀ sáwọn méjèèjì náà, adájọ́ náà tún dá àwọn kan lẹ́bi lórí ọ̀rọ̀ ikú olóògbé náà. Nínú lẹ́tà tí Wahab Shittu, tí í ṣe lọ́ọ̀yà ẹbí olóògbé náà kọ sí Lawal Pedro, tí í ṣe adájọ́ àgbà nípìnlẹ̀ Èkó, ni wọ́n ti rọ àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Èkó pé kí wọ́n gbé ìgbésẹ̀ gidi lórí ìdájọ́ tí adájọ́ ilé-ẹjọ́ kòrónà nílùú Ìkòròdú dá lórí ikú olóògbé náà. Ó ti lé lóṣù 2 báyìí tí adájọ́ Ṣótóbi ti dájọ́ wípé nọ́ọ̀sì Fèyísayọ̀ Ògèdèǹgbé tó gún Mohbad lábẹ́rẹ́ jẹ̀bi nípa ikú olóògbé náà. Ó dá ìyàwó olóògbé náà lẹ́bi pé kò ṣe àwọn ohun tó yẹ kó ṣe lásìkò tí olóògbé náà wà lórí ìdùbúlẹ̀ àìsàn ńlá náà. Lọ́ọ̀yà Ṣótóbi wàá rọ adájọ́ àgbà ìpínlẹ̀ Èkó pé kó gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ náà láàrin ọjọ́ 14 tí òun kọ lẹ́tà náà sí ẹ̀ka iléeṣẹ́ rẹ̀, tàbí kó fààyè gba òun láti pe àwọn tí wọ́n fẹ̀sùn kàn lórí ikú olóògbé náà lẹ́jọ́ lórúkọ ẹ̀ka iléeṣẹ́ ètò ìdájọ́ ìpínlẹ̀ Èkó. Ohun tí èyí túmọ̀ sí ni wípé ìgbẹ́jọ́ tuntun ṣeé ṣe kó bẹ̀rẹ̀ lórí ikú tó pa Mohbad. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.